Ẹ ṣáà fẹ́ máa bá sọ̀rọ̀ bó ṣe ń jẹun, ẹ má yẹ kó ń jẹ sápá lórí o.
Kò dá kí o máa sọ̀rọ̀ lórí oúnjẹ.
Ṣe bí ajọ́ wọn máa jẹun ni so.
Ó fẹ́ kán wá máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó lè máa rẹ́rìn-ín àbí?
Máa jẹun náà máa jẹun.
Ah, no, èmi fúnra mi gan fẹ́ jẹun ni, nítorí mo ti mọ̀ pọ́dọ̀ ẹni mò ń bọ̀, mi tí ẹ̀ ṣòpò jẹun rárá, torí mo mọ̀ pé ó máa dín ata sí mi lẹ́nu.
Ó dẹ̀ gbogbo ṣe ó kò gbà.
Ẹ dákẹ́ fúnra yín lọ́rọ̀ sọ ẹ sà, àwọn wo ló ń díta sí yín lẹ́nu? Ẹ sọ fún wa pé ń bọ̀, oúnjẹ ẹnu tèmi àtọkọ mi nìkan ni mo sè.
Èyí tó ohun tó sọ yẹn, ó tún make sense. A lè 50 ẹ̀.
Mo rò pọ́n dín ẹ̀ ń ta tẹ́tẹ́ ń bí ni wo ni 150 ẹ̀, kí ló ṣẹlẹ̀? Adẹ̀fojúsọ abọ́mọsọ àfi ojú bá yín sọ̀rọ̀, ẹ ṣe bí ẹni tí ò mójú. Wá náà ní sùúrù, jẹ́ ẹ̀sọ́ tinú mi. Oru nonsense wo nìyẹn? Bẹ́ẹ̀ ṣe máa ń customize bára nìyẹn.
Ọ̀rẹ́, jẹ́ kí mi máa lọ.
Ok, ayé ẹ̀sìn ẹ̀.
Pé kò járe fẹ́ sùn wọn. Mo máa ń pọ́n yín lé gan-an, Mr. Akin. Mi mọ̀ pé ẹ̀ ní as in kò sọ kò sí kò ẹ̀ ṣe ẹ fúyẹ́. Stature mo fi ń rò pé ó máa pọ̀ lókè, ẹ fúyẹ́ sà. Ọlọ́run ò ní jẹ́ ẹ rìn lọ.
Kò sí wàhálà, Ọlọ́run ní jẹ́ kí arógun tá a máa fi rìn lọ, gbogbo ò ní rìn lọ.
Ẹ wá, ẹ má bínú, ṣé gbogbo ọ̀rọ̀ ló lé sí ni? Bá ṣe ń sọ lẹ̀ ń dá padà, ẹ ń ṣe call and response, give and take. Ṣé tẹ bá gbéyàwó sílé náà bẹ ṣe máa ṣe lélẹ̀? Abẹ́ ẹ̀rọ pẹ̀ ṣì yọ̀ǹgì ni.
Baby.
Náà jẹ́ kí n bá wọn sọ̀rọ̀, mo ń bá yàn sọ̀rọ̀ lọ́wọ́, dákẹ́.
Okay.
Nonsense nìyẹn náà. Mo fojú sọ, mo fi mú sọ, fẹ́ jẹun o, oúnjẹ yìí ni o, ẹ jẹ́ ká jọ pín 50. Ẹ ti ń rò lọ́kàn ara yín àwọn ọgbà ọ̀rọ̀ àlùfàǹṣà 50. Kí ni mí ni ẹ 50 ẹ̀?